Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹta.
The prophetic prayer for the month of March.
A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
We return back glory to our God.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó jẹ́ ká rí òpin oṣù kejì láyọ̀.
God in His mercy He has allowed us to see the end of the second month in joy.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed in our prayer, let us go to worship the King of Kings.
Ó ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la bá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé wa, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o Jésù. Ẹ ṣé bàbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la bá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé wa, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o bàbá. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí tó. Olúwa,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí tó.
Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o. Àwọn ọkùnrin gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o. Àwọn obìnrin gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Wọ́n gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Agbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kejì kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Bàbá mi.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Torí pé
Oṣù kejì kọjá lọ òbí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kejì kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. O ṣé bàbá.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ó ṣé fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún
Ọba tó pa wá mọ́.
Oṣù kejì kọjá lọ òbí afẹ́fẹ́.
Bí afẹ́fẹ́ o.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi Ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Sọ bẹ́ẹ̀.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, èmi wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa. Ẹ̀yin bàbá.
January wá o, mo wá yìn Olúwa January wá o, mo wá yìn Olúwa o.
Ó ṣe fún ìfẹ́ rẹ.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Tó bá rí bẹ́ẹ̀, Jésù, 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 Jésù o.
Jésù
Jésù, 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 Jésù o.
Jésù o.
Bàbá o, bàbá o.
Jésù o.
Bàbá o, bàbá o.
Jésù o.
Àdáni má gbàgbé ẹni ni.
Jésù o.
Àdáni má gbàgbé ẹni ni.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Àtàbàtúbú Elédùmarè.
Jésù o.
Àtàbàtúbú Elédùmarè.
Jésù o.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀.
Jésù o.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀.
Jésù o.
Àṣòro kọlù bí ògiri gbígbẹ.
Jésù o.
Àṣòro kọlù bí ògiri gbígbẹ.
Jésù o.
Jésù, Jésù, Jésù o.
Jésù o.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Ẹ sá pé, ẹ sá pé Jésù o.
Jésù o.
Ẹ sá pé, ẹ sá pé Jésù o.
Jésù o.
Kángun, kángun, kángun òde ọ̀run.
Jésù o.
Kángun, kángun, kángun òde ọ̀run.
Jésù o.
Jésù, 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 Jésù o. Jésù o. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
Lẹ́ẹ̀kan sí, a gbé Ọlọ́run wa ga.
Once again, we exalt our God.
Ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ láti rí oṣù kẹta yìí láyọ̀.
He who has given us the grace See the third month in joy.
Àdúrà mi fún ọ àti ìdílé rẹ ni pé
My prayer for you and your family, you have started the month with joy.
ayọ̀ lẹ fi bẹ̀rẹ̀ oṣù yìí. Ẹ ò ní parí ẹ̀ sínú ìbànújẹ́.
You will not end it in sorrow.
Ṣàmín dáadáa, mo ní ayọ̀ lẹ fi bẹ̀rẹ̀ oṣù kẹta yìí.
I say you have started the month with joy.
Àti ìwọ àti ilé rẹ.
Both you and your household.
Ẹ ò ní parí ẹ̀ sínú ìbànújẹ́.
You will not end it in sorrow.
Lónìí, à ń gbàdúrà láti inú ìwé Òwe orí kẹta
Today, we are praying from the book of Proverbs chapter 3,
láti ẹsẹ̀ 23 rẹ̀ lọ.
from the verse 23.
Proverbs 3 verse 23 to 26.
Proverbs 3 from verse 23 to 26.
Níbẹ̀ ni a ó ti mú àdúrà wa fún ti oṣù kẹta yìí.
That is where we are going to bring out our prayer for the month of March.
Ìwé Òwe orí kẹta bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 23.
The book of Proverbs, reading from verse 23.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí.
The word of God reads, it says, "Then
Ó ní nígbà náà ni ìwọ ó máa rin ọ̀nà rẹ ní àìléwu.
shalt thou walk in thy way safely,
Ìwọ kì yóò sì fi ẹsẹ̀ kọ.
and thy foot shall not stumble.
Ní ìgbà tí ìwọ dùbúlẹ̀,
When thou liest down, thou shalt not be afraid.
ìwọ kì yóò bẹ̀rù. Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
Yea, thou shalt lie down, and thy sleep shall be sweet.
Má ṣe fòyà ẹ̀rù òjijì
Be not afraid of the sudden fear,
tàbí ìdahoro àwọn ènìyàn búburú
neither of the desolation of the wicked, when it cometh."
nígbà tí ó bá dé. Ẹsẹ̀ 26.
The verse 26.
Nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ,
For the Lord shall be thy confidence, and shall keep thy foot from being taken.
yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtimú.
Àkọlé àdúrà wa lónìí ni mo pè ní Olúwa ní ìgbẹ́kẹ̀lé mi.
The theme of our prayer today is what I have titled, "The Lord is my confidence."
Olúwa ní ìgbẹ́kẹ̀lé mi.
The Lord is my confidence.
Fi ọwọ́ rẹ sọ̀yà kó sọ ní ìgbà mẹ́ta pé Olúwa ní ìgbẹ́kẹ̀lé mi.
Place your hand on your chest and say three times that the Lord is my confidence.
Olúwa ní ìgbẹ́kẹ̀lé mi.
The Lord is my confidence.
Olúwa ní ìgbẹ́kẹ̀lé mi.
The Lord is my confidence.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí jẹ́ ọ̀rọ̀ ìtùnú tí Olúwa rán sí wa.
This word of God is the word of comfort the Lord has sent to us.
Nínú ayé tí ìjì ti ń ṣẹlẹ̀ lọ́tún lósì.
In the world that storm occurs everywhere.
Nínú ayé tí ikú òjijì wọ́pọ̀.
In the world that there are sudden deaths everywhere.
Nínú ayé tí làásìgbò àti ìdààmú wà.
In the world that there are tribulations everywhere.
Olúwa sọ pé nígbà náà ni ìwọ ó máa rin ọ̀nà rẹ ní àìléwu.
The Lord said then, shalt thou walk in thy way safely.
Mo sọ sí ayé rẹ àti ìdílé rẹ.
I say it into your life and your family.
Bí ẹ ti ń rin ìrìn àjò yín lọ́sẹ̀ lóṣù kẹta yìí,
As you journey the third month, you will walk with safety.
ẹ ó máa rìn láì léwu. Ẹ ó máa rìn láì léwu.
You will walk safely.
Ó ní ìwọ kì yóò fi ẹsẹ̀ kọ.
It says that you shall not stumble.
Nígbà tí ìwọ bá dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù.
When thou sleep, thou shalt not be afraid.
Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
True, thou shalt lie down, and thy sleep shall be sweet.
Ó wá sọ ní verse 25, ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì
And in the verse 25, say, be not afraid of sudden fear, neither of the desolation of the wicked when it cometh.
tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó bá dé. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká wa,
Those occurrences happening around us,
ó mú ẹ̀rù wá sínú ayé àwọn ènìyàn.
it brings fear into the life of people.
Oríṣiríṣi àìsàn là ń gbúrò rẹ̀ káàkiri nírú tí ò ṣẹlẹ̀ rí.
We hear about different kinds of diseases that have not occurred before.
Oríṣiríṣi àìsàn tó ń kọlu àwọn èèyàn tí wọ́n sì ń kú lójijì.
There are sickness afflicting people and they are dying.
Ìwọ tó ṣe àmín lóṣù kẹta yìí, àìsàn tó já sí ikú lórúkọ Jésù kò ní yalé rẹ.
You that can say amen. In this month of March, sickness stand unto death. In the name of Jesus, it shall not locate your household.
Ṣàmín dáadáa, kò ní yalé rẹ.
I said it shall not locate your household.
Ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì
He said, be not afraid of sudden fear, neither of the desolation of the wicked when it cometh.
tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó bá dé. Nígbà táwọn èèyàn búburú bá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lọ́tún lósì.
When the wicked ones start their job everywhere.
Olúwa ń fi wá lọ́kàn balẹ̀ pé ká má ṣe bẹ̀rù.
The Lord is telling us that we should not be afraid.
Ní verse 26, ó ní nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
In the verse 26, say, for the Lord shall be thy confidence,
Yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtimú.
and shall keep thy foot from being taken.
Ìyẹn ni pé tá a bá wá rẹ́ni tó ń lépa rẹ láti mú ọ.
That means if there's anyone pursuing you to capture you,
Tá a bá rẹ́ni tó ń lépa àwọn ọmọ rẹ láti mú wọn.
if there's anyone pursuing your children to capture, he said the Lord shall keep thy foot from being taken.
Ó ní Ọlọ́run yóò pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtimú. Ìyẹn ni pọ́lúwa ò ní jẹ́ kó bọ́ sọ́wọ́ ọ̀tá.
It means the Lord will not allow you fall into the hands of the enemy.
Arákùnrin àti arábìnrin, bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí, fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
My brethren in the Lord, as you journey this month, make God your confidence.
Gbogbo system ayé ló ti fail.
All the systems in the world have failed.
Oríṣiríṣi wàhálà ló ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè.
There are different tribulations happening everywhere around the world.
Ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló lè sá wá.
It is only in the place of God you can run to.
Ọlọ́run nìkan ló lè ṣe ààbò lórí rẹ.
It is only God that can be your protector.
Òun nìkan ló lè pa ọ́ mọ́.
He is the only one that can keep you.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lóṣù yìí, rí i pé kó o tó kúrò nílé rẹ láàárọ̀,
As you journey this month, make sure before you leave your home in the morning, you pray.
òun gbàdúrà. Bó bá wá gbàdúrà yẹn tán, máa fi Psalm 91 tì í lẹ́yìn kó tó máa jáde.
And when praying, always end it with Psalm 91 before you go out.
Kó o tó sùn lálẹ́, rí i pé ó wá ojú Olúwa nínú àdúrà.
Before you sleep in the night, make sure you seek the face of God.
Torí Bíbélì wípé ẹ máa ra ìgbà padà.
Because the Bible says, redeem back the days.
Torí búburú lé àwọn ọjọ́.
For the days are full of evil.
Àdúrà mi fún ọ ni pé àwọn ọjọ́ ibi tí òkùnkùn ti yà sọ́tọ̀
My prayer for you is all the evil day the enemy has set aside to cause you to weep this month.
láti pa ọ́ lẹ́kún lóṣù yìí, Olúwa fagilé bẹ́ẹ̀.
The Lord cancel it.
Ṣàmín dáadáa, Olúwa fagilé bẹ́ẹ̀.
I said the Lord cancel it.
Dáfídì wípé nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ,
David said, for God shall be thy confidence, and he shall keep thy foot from being taken.
yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú. Gbogbo ìlérí Olúwa tó ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, lóṣù yìí, ìwọ tó ṣe àmín, ó máa ṣẹ mọ́ ọ lára.
All the promises of God he has made in the word of God this month, you that can say amen, it shall come to pass.
Mo ní ó máa ṣẹ mọ́ ọ lára.
I said it shall come to pass.
Ohun tó dára jùlọ ni Èèyàn fi àdúrà bẹ̀rẹ̀ oṣù tuntun.
It is very good for one to start the month with prayer.
Ìdí tá a ṣe gbọ́dọ̀ fi àdúrà bẹ̀rẹ̀ oṣù yìí ni pé
The reason why we must start this month with prayer is this third month we have not made use of it before.
oṣù kẹta ìyàwó ò lórí. Ṣùgbọ́n Ọlọ́run mọ òpin ohun kan láti ìbẹ̀rẹ̀ rẹ̀.
But the Lord knows the end of a thing from the beginning.
Ọlọ́run yẹn la fẹ́ fi ìrìn àjò yìí lé lọ́wọ́.
We want to hand over the journey to God.
Láyé táwọn èèyàn ń pa àwọn èèyàn káàkiri.
In the world that people kill each other,
Táwọn gbọ́mọgbọ́mọ, àwọn tó ń fini ṣòwò wà káàkiri.
Kidnappers and ritualists everywhere.
Bó délùú ọba náà ṣe làwọn kan ń fọ̀bẹ para wọn.
Even abroad, people are stabbing themselves.
Wọ́n ń yìnbọn fúnra wọn.
They are killing themselves with guns.
Orílẹ̀-èdè táwa náà wà yìí, oríṣiríṣi wàhálà ló ń ṣẹlẹ̀.
Even in this country where we are hearing different type of trouble.
Ṣùgbọ́n ẹni tó bá ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀,
But anyone that makes the Lord his or her confidence, the Lord will keep him out.
Ọlọ́run máa pa á mọ́. Bíbélì dẹ̀ sọ, ó ní kìkì àwọn tí Olúwa bá pamọ́
And the Bible says, for these that the Lord has kept, That what?
ló ṣe kí ni o? Ló bọ́ lọ́wọ́ ewu.
Are free from evil.
Ẹ jẹ́ á lọ sí iwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Ká lọ gbàdúrà.
Let us go and pray.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Torí pé ẹ mú ojú mi rí oṣù kẹta láyọ̀.
For you have caused me to see the month of March in joy.
Ẹ jẹ́ kí wọ́n ṣe oṣù yìí lẹ́yìn mi.
You've not allowed it to be done behind me.
Ó yá, àdúrà ọpẹ́.
Open your mouth and give thanks.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí ẹ jẹ́ kí wọ́n ṣe oṣù yìí lẹ́yìn mi.
For you have not allowed the month to be done behind me.
Ẹ ṣé torí ẹ mú ojú mi rí oṣù kẹta láyọ̀.
Thank you. You have caused me to see the month of March in joy.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Torí ẹ mú mi wọnú oṣù kẹta yìí.
For you have brought me to the month of March.
Ọlọ́run ẹ ṣé o.
Lord, I thank you.
Ọlọ́run ẹ ṣé o.
Lord, I thank you.
Ọlọ́run ẹ ṣé o.
Lord, I thank you.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Olúwa, ó ṣé torí pé ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi.
Lord, I thank you for you are my confidence this month, throughout this year, and throughout my life.
Lóṣù yìí, jálẹ̀ ọdún yìí àti jálẹ̀ ayé mi. Ó ṣé torí pé ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi.
I thank you for you are my confidence.
Ó yá, àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o. Olúwa, ó ṣé torí pé ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi lóṣù yìí, jálẹ̀ ọdún yìí àti jálẹ̀ ayé mi.
Lord, I thank you for you are my confidence this month, throughout this year, and throughout my life.
Olúwa, ó ṣé o torí pé ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi.
Lord, I thank you for you are my confidence.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa ó ṣeun o.
Lord, I thank you.
Olúwa ó ṣeun o.
Lord, I thank you.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Orúkọ Jésù tó máa pè á pé mẹ́ta.
They will call the name of Jesus three times.
Wà ní Ọlọ́run àánú o.
Oh God of mercy.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹta yìí
Everything I brought into the third month
tó lè dá ìrìn àjò oṣù kẹta rú mọ́ mi lọ́wọ́.
that might hinder the journey of the third month, Lord, cleanse all the sins with your blood and forgive me.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ náà rẹ́ kí o sì dáríjì mí. Ẹ jẹ́ á gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹta yìí tó lè dá ìrìn àjò oṣù yìí rú mọ́ mi lọ́wọ́.
Oh, my Father. Everything that I brought into the third month that must scatter the journey of the third month, Lord, forgive me.
Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, forgive me. Lord, cleanse my sins.
Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, forgive me. Lord, cleanse my sins.
Dáríjì mi Olúwa.
Lord, forgive me.
Dáríjì mi Olúwa.
Lord, forgive me. Lord, forgive me.
Dáríjì mi Olúwa. Dáríjì mi Olúwa.
Lord, forgive me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ ní nígbà náà ni ìwọ máa rin ọ̀nà rẹ láì léwu.
The word of God says, then shalt thou walk in thy way safely,
Ìwọ kì yóò sì fi ẹsẹ̀ rẹ kọ.
and thou shalt not stumble.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹta yìí,
Lord, as I journey this third month,
gbogbo ewu àti àjálù tó wà lọ́nà mi,
every evil before me, Lord, take them away.
Olúwa ká kúrò. Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord, as I journey in the third month,
Bàbá mi o. Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ ní oṣù kẹta yìí, gbogbo ewu àti àjálù tó wà lọ́nà mi, Olúwa ká kúrò.
every evil accumulator before me, Lord, take them away.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray that prayer for your children.
Bí àwọn ọmọ mi yóò ti máa rìnrìn àjò wọn lọ nínú oṣù kẹta yìí, gbogbo ewu tó wà lọ́nà wọn, Olúwa ká kúrò.
Lord, as my children will be journeying the third month, in the third month, every evil before them, Lord, take them away.
Olúwa ká kúrò.
Lord, take them away.
Olúwa ká kúrò.
Lord, take them away.
Olúwa ká kúrò.
Lord, take them away.
Gbọ́ àdúrà.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà.
I want you to repeat that prayer.
Obìnrin kan la gbọ́ ikú rẹ̀ láìpẹ́ yìí.
A woman we just heard of her death not quite long.
Ó lọ wo àwọn ọmọ ẹ̀ bí ọmọ ìbejì, ó dẹ̀ lọ bá a wo ọmọ.
She went to rejoice with her child who just gave birth to twins.
Ó dẹ̀ ń padà bọ̀.
And she was coming back.
Ó dẹ̀ wọ mọ́tò tó ń pè ní One Chance ní Nàìjíríà.
And she bought a bus called One Chance in Nigeria.
Wọ́n sì fẹ́ lò láti fi ṣiṣẹ́.
And they wanted to use her for rituals.
Wọ́n fẹ́ fi ṣe rituals. Wọ́n lọ ṣá.
She was stabbed.
Wọ́n lọ gbá.
She was eaten with things.
Ẹ̀jẹ̀ ló bẹ̀rẹ̀ sí dà lára rẹ̀.
And she began to bleed.
Wọ́n dẹ̀ lè kú, wọ́n ti dànù kúrò nínú mọ́tò.
And she was pushed out of the car.
Ó dẹ̀ di òkú.
And she died.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mọ́ṣúárì ló wà.
As we are talking right now, she's in the mortuary.
Wọ́n sọ fún wa pé ìyanu tó wà ńbẹ̀ ni pé mọ́ṣúárì tó ń gbé sí kan, ẹ̀jẹ̀ sì ń ya níbi apá rẹ̀.
They told us that even the mortuary she's there, she's still bleeding.
Ohun tó burú tó dẹ̀ bani nínú jẹ́ ní ìṣẹ̀lẹ̀ yẹn.
And it's a bad and very sad thing.
Ẹ jẹ́ á fi ìrìn àjò wa lé lọ́wọ́ lẹ́ẹ̀kan sí.
Can we just place our journey in the hands of God once again?
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú oṣù yìí, èmi àti àwọn ọmọ mi.
Lord, as I journey this month with me and my family,
Gbogbo ewu àti àjálù tó ń dúró dè wá.
every evil and tribulation before us, Lord, take them away.
Olúwa, ká kúrò lọ́nà wa. Ó yá àdúrà, orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, as I journey in this month, Lord, me and my children, as we journey in the month of March, every evil and tribulation on our way, Lord, take them away.
Bàbá mi o, Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú oṣù yìí, Olúwa, èmi àti àwọn ọmọ mi, bí a ti ń rìnrìn àjò wa lọ ní oṣù kẹta yìí, gbogbo ewu àti àjálù tó wà lọ́nà náà, Olúwa, ká kúrò. Ọlọ́run, ká kúrò.
Lord, take them away.
Ká kúrò.
Lord, take them away.
Ká kúrò.
Take them away.
Ká kúrò.
Lord, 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 take them away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa, bí mo ti rìnrìn àjò mi lọ ní oṣù kẹta yìí,
Lord, as I journey in the month of March, Lord, go before me.
Olúwa, síwájú mi lọ. Lọ la ọ̀nà àlàáfíà sílẹ̀ fún mi.
Go and make the way of peace for me.
Má jẹ́ n rìn sínú ogun lójijì.
Never allow me go into battle suddenly.
Ó yá àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, bí mo ti rìnrìn àjò mi lọ ní oṣù kẹta yìí, Olúwa, síwájú mi lọ.
My Father. Lord, as I journey in the month of March, Lord, go before me.
Lọ la ọ̀nà àlàáfíà sílẹ̀ fún mi.
Go and make the way for peace for me.
La ọ̀nà àlàáfíà sílẹ̀ fún mi.
Make the way of peace for me.
Má jẹ́ n rìn wọnú ogun lọ.
Never allow me go into trouble.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray that prayer for your children.
Olúwa, síwájú àwọn ọmọ mi lọ nínú oṣù kẹta yìí.
Lord, go before my children in this month of March.
La ọ̀nà àlàáfíà sílẹ̀ fún wọn.
Lord, let there be a way for peace for my children.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó rìn sínú ogun.
Never allow them go into battle.
Ẹ sọ fún un, ẹ sọ fún un, ẹ sọ fún un.
Speak up, tell it to him. Tell it to him. Tell it to him.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ire tó bá oṣù yìí sọ̀kalẹ̀,
Lord, every blessing that comes with this month, Lord, direct it to me.
ẹ darí rẹ̀ sọ́dọ̀ mi. Àwọn ibi tó bá oṣù yìí sọ̀kalẹ̀, ẹ lé wọn jìnnà kúrò lọ́dọ̀ mi.
And every evil that comes with the month, Lord, send them far away from me.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, gbogbo àwọn ire tó bá oṣù kẹta yìí sọ̀kalẹ̀, ẹ darí rẹ̀ sọ́dọ̀ mi.
My Father. Lord, every blessing that comes with the third month, Lord, direct it to me.
Ẹ darí rẹ̀ sọ́dọ̀ mi.
Direct it to me.
Ẹ darí rẹ̀ sọ́dọ̀ mi.
Direct it to me.
Gbogbo àwọn ibi tó bá oṣù yìí sọ̀kalẹ̀, ẹ lé wọn jìnnà kúrò lọ́dọ̀ mi.
Every evil that comes with the month, Lord, send it far away from me.
Ẹ lé wọn jìnnà lọ́dọ̀ mi.
Send it far away from me.
Ẹ lé jìnnà.
Send it far away.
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 Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ogun kógun tí ọ̀tá bá gbé dìde nínú oṣù yìí,
Every battle the enemy might want to lift up for me this month, to cause me sorrow, Lord, turn it over him again.
póun ó fi bà mí nínú jẹ́, Olúwa, yí lé ọ̀tá náà lórí. Ó yẹ gbàdúrà, orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, every battle that the enemy might want to lift up against me, Lord, in the third month, to cause me sorrow, Lord, let it come upon him.
Bàbá mi o, ogun kógun tí ọ̀tá bá gbé dìde sí mi lóṣù kẹta yìí, fáwọn ó fi bà mí láyọ̀ jẹ́, Olúwa, yí lé ọ̀tá náà lórí. Olúwa, yí lé lórí.
Lord, let it come upon him.
Olúwa, yí lé lórí.
Lord, let it come upon him.
Yí lé lórí.
Lord, let it come upon him.
Yí lé lórí. Yí lé lórí.
Let it come upon him.
Yí lé lórí.
Let it come upon him. Let it come upon him.
Yí lé lórí.
Let it come upon him.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀mejì sí.
We are going to repeat that prayer two more times.
Ṣùgbọ́n mo fẹ́ ká kọrin.
But I want us to sing this song.
Bàbá, máa jà fún mi lọ o, jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ayé mi.
Bàbá máa jà fún mi lọ, sọ bẹ́ẹ̀. Bàbá máa jà fún mi lọ o. Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ayé mi. Bàbá máa jà fún mi lọ. Olúwa máa jà fún mi lọ o. Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ayé mi. Bàbá máa jà fún mi lọ. Óyá.
Bàbá máa jà fún mi lọ o.
Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ayé mi. Bàbá máa jà fún mi lọ. Olúwa máa jà fún mi lọ o. Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ẹbí mi. Bàbá máa jà fún mi lọ. Sọ́tìrẹ́ o.
Bàbá máa
Jà fún mi lọ o. Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ayé mi. Bàbá máa jà fún mi lọ. Bàbá máa jà fún mi lọ o. Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ẹbí mi. Bàbá máa jà fún for the last time.
Bàbá máa jà fún mi lọ o.
Jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró. Má jẹ́ kéṣù ráàyè nínú ayé mi. Bàbá máa jà fún mi lọ. Ó yá, bàbá máa jà fún mi lọ.
Bàbá máa jà fún mi lọ.
Olúwa máa jà fún mi lọ.
Bàbá máa jà fún mi lọ.
Ah, Olúwa máa jà fún mi lọ.
Bàbá máa jà fún mi lọ.
Ah, bàbá máa jà fún mi lọ. Ẹ pé Jésù yẹn lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ogun kógun tí ọ̀tá ti pinnu páwọn ó gbé dìde
Every battle the enemy has decided to lift up for me, to cause me sorrow this month.
láti fi bà mí láyọ̀ jẹ́ lóṣù yìí. Ẹ dá padà sórí ọ̀tá náà.
Lord, let the battle come over the enemy.
Ó yá àdúrà, orúkọ Jésù.
In the name My Father, every battle that the enemy has decided to cause me sorrow, to cause my joy to sorrow.
Bàbá mi o. Ogun kógun tí ọ̀tá ti pinnu táwọn ó fi bà mí nínú jẹ́, táwọn ó fi bà mí láyọ̀ jẹ́ nínú oṣù yìí. Olúwa, dá padà sórí ọ̀tá náà.
Lord, let the battle come upon me.
Dá padà sórí ọ̀tá náà.
Let the battle come upon Let the battle come upon Let the battle come upon Lord, let it come upon Let it come upon Let it come upon
Dá padà sórí ọ̀tá náà. Dá padà sórí ọ̀tá náà. Dá padà sórí wọn. Dá padà sórí wọn. Dá padà sórí wọn. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A ó gbà ní ìgbà kẹta.
We are praying in the third time.
Ogun kógun tí ọ̀tá tọ́jú pamọ́ dè mí lóṣù kẹta yìí.
Every battle the enemy has kept for me in the third month to cause me sorrow.
Táwọn ó fi bà mí láyọ̀ jẹ́. Irú ogun bẹ́ẹ̀.
Such battle.
Olúwa, yí lé ọ̀tá lórí.
Let the battle come upon my enemy.
Ó yá àdúrà, orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of My Father.
Bàbá mi o. Ogun kógun tí ọ̀tá tọ́jú pamọ́ dè mí lóṣù yìí.
Lord, every battle that the enemy has kept for me in the to cause me sorrow.
Táwọn ó fi bà mí láyọ̀ jẹ́. Olúwa, yí lé ọ̀tá lórí.
Lord, let the battle come upon Let the battle come upon Let it come Let it come upon my Let it come upon Let it come upon Let it come upon my Let it come upon my
Yí lé ọ̀tá lórí. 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 Yí lé lórí. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹsẹ̀ 24 yẹn wí pé, ní ìgbà tí ìwọ dùbúlẹ̀,
The verse 24 says, When thou liest down, thou shalt not be afraid.
ìwọ kì yóò bẹ̀rù. Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
Yes, thou shalt lie down, and thy sleep shall be
Ìdí ọ̀rọ̀ Ọlọ́run yẹn ń sọ ni pé ogun òru ò ní jà ọ́.
What that verse is saying that the night battle shall not afflict you.
Ṣàmì dáadáa, ogun òru ò ní jà ọ́.
Night battle will not afflict you.
Lóṣù tó kọjá lobìnrin yẹn ń pè mí ló ń sunkún.
That woman called me last month. She was weeping.
Mummy, kí ló dé tẹ̀ ń sunkún?
I asked her, "Mommy, why are you crying?"
Ó ní ọkọ mi sùn, kò dẹ̀ jí mọ́.
She said her husband slept and he did not wake up.
Ogun ojú oorun dẹ̀ borí rẹ̀.
And the battle of the night overcome
Mo wá bẹ̀rẹ̀ sí tú wọn nínú, mò ń gbàdúrà fún wọn.
And I began to console her.
Ẹ kígbe Olúwa ní oṣù kẹta yìí.
Call the name of Jesus, Lord, in the third month.
Má gbà fún ọ̀tá láti fi ogun òru jà mí.
Permit not the enemy to afflict me with night battle.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Olúwa, ní oṣù kẹta yìí.
Lord, in this permit not the enemy to afflict me with night battle.
Má gbà fún ọ̀tá láti fogun òru jà mí. Má gbà fún ọ̀tá láti fogun òru jà mí.
Lord, permit not the enemy to afflict me.
Má gbà fún ọ̀tá láti fogun òru jà mí.
Permit not the enemy to afflict me with night battle.
Olúwa, má gbà fún ọ̀tá láti fogun òru jà mí.
Permit not the enemy to afflict me with night battle.
Má jẹ́ kán fi ja àwọn ọmọ mi.
Never let them afflict my children.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell it to God.
Má gbà fún ọ̀tá láti fogun òru jà mí.
Permit not the enemy to afflict me with night battle.
Má gbà fún ọ̀tá láti fogun òru jà mí.
Permit not the enemy to afflict me with night Permit not the enemy to afflict me with night
Má gbà fún ọ̀tá láti fogun òru jà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Tó bá rí àmì mẹ́ta ṣe.
If you can say three amen.
Mo sọ ọ́ ní orúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Ní oṣù kẹta yìí, ọ̀tá ò ní fogun òru jà ọ́.
In the third month, the enemy shall not afflict you with night battle.
Àmì mẹ́ta ni mo ní kó ṣe.
I ask you to say three amen.
Bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù kẹta yìí, ọ̀tá ò ní fogun òru jà ọ́.
As you journey in the month of March, the enemy shall not afflict you with night battle.
Àmín, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run ní verse 25 yẹn.
The word of God in verse 25.
Ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì.
Be not afraid of sudden fear.
Ó ń sọ nípa àwọn ogun tó ń dé lójijì.
It talks about battle that appears suddenly.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, nínú oṣù kẹta yìí, ogun tó máa ń dé lójijì, Olúwa má jẹ́ ó yalé mi.
Lord, in the month of March, battle that arises suddenly, never let locate my household.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, in the third month, battle that arises suddenly, never let locate me, never let locate my household.
Bàbá mi o, Olúwa lóṣù kẹta yìí, ogun tó máa ń dé lójijì, má jẹ́ ó yalé mi, má jẹ́ ó yalé mi. Ogun tó máa ń dé lójijì, Ọlọ́run má jẹ́ ó yalé mi.
Battle that arises suddenly, never let come to me.
Olúwa má jẹ́ ó yalé mi.
And never let come near me.
Ogun tó máa ń dé lójijì, má jẹ́ ó yalé mi.
Battle that appears suddenly, never let appear suddenly, never let appear suddenly, never let appear suddenly, never let appear suddenly.
Ọlọ́run má jẹ́ ó yalé mi. Má jẹ́ ó yalé mi. Má jẹ́ ó yalé mi. Ogun tó máa ń dé lójijì, Olúwa má jẹ́ ó yalé mi.
Battle that arises suddenly, never let arise come near me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wàá tún àdúrà yẹn gbà.
You will pray it once again.
Àwọn ogun tó máa ń dé lójijì làwọn ogun téèyàn ò rò pé ó lè jàyàn.
Battle that arises suddenly and battle you never expected.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Bàbá mi o, bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹta yìí, ogun tó máa ń dé lójijì, má jẹ́ ó jà mí, má jẹ́ ó jà iṣẹ́ mi, má jẹ́ ó jà àwọn ọmọ mi, má jẹ́ ó jà ìgbéyàwó mi.
My Father, as I journey in the third month, battle that arises suddenly, never let come upon me. Never let come upon my work. Never let come upon my children. Never let come upon my marriage.
Ẹ kígbe gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, as I journey in the month of March, battle that arises suddenly, never let come upon me.
Bàbá mi o, bí mo ti ń rìnrìn àjò mi lọ ní oṣù kẹta yìí, ogun tó máa ń dé lójijì, Olúwa má jẹ́ ó jà mí, má jẹ́ ó jà mí, má jẹ́ ó jà àwọn ọmọ mi, má jẹ́ ó jà iṣẹ́ ìránṣẹ́ mi, má jẹ́ ó jà ilé mi.
Never let come upon me. Never let come upon my children. Never let come upon my ministry. Never let come upon my household.
Ẹ sọ fún un, má jẹ́ ó jà ìgbéyàwó mi.
Tell it to God. Never let come upon my marriage.
Ogun tó máa ń dé lójijì kò ní jà ọ́, kò ní jà ọ́, kò ní jà ọ́.
Battle that arises suddenly shall not come upon me. Shall not come upon you. Shall not come upon you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Verse 25 yẹn náà láti fi ń gbàdúrà.
We are still praying on that verse 25.
Ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tó bá dé, tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tó bá dé.
Say, be not afraid of sudden fear, neither of the desolation of the wicked when it cometh, neither of the desolation of the wicked when it cometh.
Ìyẹn ni pé nígbà tí àwọn èèyàn búburú bá dé tí wọ́n ta fà á wọn.
It means when the wicked one comes and fire the arrow.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹta yìí.
Lord, as I journey in the month of March,
Má gbà fún ọ̀tá láti jẹ́ kí ọfà òkùnkùn ó bà mí.
permit not the enemy to fire me evil arrows.
Má gbà fún ọ̀tá láti tafà wọn sí ayé mi
Permit not the enemy to fire evil arrows into my life, nor in the life of my children.
tàbí sí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus two times.
Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ ní oṣù kẹta yìí, má gbà fún ọ̀tá láti ta mí lọ́fà lójijì.
My Father, Lord, as I journey in the month of March, permit not the enemy to fire me arrow suddenly.
Má gbà fún ọ̀tá láti ta mí lọ́fà lójijì.
Permit not the enemy to fire me arrow suddenly.
Má gbà fún ọ̀tá láti ta àwọn ọmọ mi lọ́fà lójijì.
Permit not the enemy to fire my children evil arrows.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Tọmọtọmọ tọkọtọkọ.
In
Àmín.
Ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Jesus' name, our Lord. Pray that prayer once again.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o, mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹta yìí.
Say, my Father, as I journey in the month of March, permit not the enemy to fire me arrow suddenly.
Má gbà fún ọ̀tá láti ta mí lọ́fà lójijì. Má gbà fún ọ̀tá láti ta àwọn ọmọ mi lọ́fà lójijì.
Permit not the enemy to fire my children arrow suddenly.
Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù,
Open your mouth and pray. In the name of Jesus. In the
Orúkọ Jésù.
orúkọ Jésù.
name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa,
My Father, Lord,
Lord, oṣù kẹta,
bí mo ti ń rìnrìn àjò mi lọ
as I journey
máa fààyè gba
nínú oṣù kẹta yìí,
in the month of March,
ọ̀tá láti ta
má gbà fún ọ̀tá
permit not the enemy
mí lọ́fà.
láti ta mí lọ́fà lójijì.
to fire me arrow suddenly.
Gba ọ̀tá láti ta
Má gbà fún ọ̀tá láti
Permit not the enemy
ọmọ mi
ta mí lọ́fà lójijì.
to fire me arrow suddenly.
àti ọkọ mi lọ́fà lójijì.
Má jẹ́ kí wọ́n ta àwọn ọmọ mi lọ́fà
Máa fààyè gba
Never allow them
lójijì.
ọ̀tá láti
fire my children arrow.
Ẹ sọ fún, ẹ sọ
Tell it to him.
máa fààyè gba ọ̀tá
fún,
Tell it to him.
láti ta ọkọ mi àti àwọn ọmọ mi lọ́fà lójijì. Olúwa máa
ẹ sọ fún,
Tell it to God.
fààyè gba ọ̀tá láti ta mí lọ́fà lójijì. Máa fààyè gba
ẹ sọ fún.
Tell it to him.
ọ̀tá láti ta àwọn ọmọ mi àti àwọn tó fẹ́ mi lójijì.
Jésù Olúwa wa.
In
Àmín.
Mo fẹ́ kó sáré gbàdúrà tó wá yìí.
Jesus' name, our Lord. I want you to pray this prayer that just comes.
Wá pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Bàbá mi o, Ọlọ́run àṣeyọrí,
My Father, oh of success,
Fún mi lágbára láti ṣe àṣeyọrí lóṣù kẹta yìí.
give me power to be successful in the month of March.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù,
Jésù,
In the name of Jesus.
orúkọ Jésù, orúkọ Jésù.
orúkọ
In the name of Jesus.
Bàbá mi o, Ọlọ́run aláṣeyọrí
My Father,
ní
o,
oh God of success,
agbára láti ṣe
fún mi ní agbára
give me the power
àṣeyọrí nínú
láti ṣe àṣeyọrí
to be successful
oṣù kẹta tí mo wọ̀ lọ yìí.
nínú oṣù kẹta yìí.
in the month of March.
Fún mi ní agbára
Agbára láti ṣe
Give me the power
láti ṣe
àṣeyọrí.
to be successful in the month of March.
àṣeyọrí nínú oṣù kẹta yìí.
Agbára
Ọlọ́run àṣeyọrí o,
Oh God of success,
láti ṣe àṣeyọrí
fún mi ní agbára
give me power
nínú ohun gbogbo tí mo bá dáwọ́lé.
láti ṣe àṣeyọrí
to be successful
Fún mi ní agbára
ní oṣù kẹta yìí.
in the month of March.
àṣeyọrí nínú
Ẹ sọ fún,
Tell it to God.
oṣù kẹta yìí
ẹ sọ fún, fún mi
Tell it to God.
àti èmi
ní agbára
Give me the power
àtọkọ àti fún mi ní agbára
láti ṣe àṣeyọrí.
to be successful.
láti ṣe àṣeyọrí.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our
Àmín.
Yí àdúrà yẹn padà báyìí pé Jésù lẹ́ẹ̀kan.
Lord. Turn the prayer this way. Call the name of Jesus once.
Wà ní agbára àṣeyọrí o.
The power of success.
Ó yá wọnú gbogbo àdáwọ́lé mi nínú oṣù yìí.
Go into all my endeavors in the month of March.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus,
Bàbá
Bàbá mi o, agbára àṣeyọrí o.
my Father, the power of success.
Ó yá wọnú gbogbo
dáwọ́lé nínú oṣù
Go into all my endeavors in the month of March.
àdáwọ́lé mi nínú oṣù yìí. Agbára àṣeyọrí
àdáwọ́lé
Power of success.
wọnú gbogbo àdáwọ́lé
ohun tí mo
Go into all my endeavors in the month of March.
mi nínú oṣù yìí. Ẹ sọ fún agbára àṣeyọrí gbogbo àdáwọ́lé mi.
Tell it to God. Power of success for all my endeavors.
Ó yá wọbẹ̀ lọ, wọbẹ̀ lọ,
Go into them.
agbára
Go into them.
wọbẹ̀ lọ.
àṣeyọrí
Go into them.
Agbára àṣeyọrí
wọnú gbogbo
Power of success.
wọnú gbogbo àdáwọ́lé mi lọ.
Go into all my endeavors.
wọnú gbogbo àdáwọ́lé
Gbogbo àdáwọ́lé àwọn ọmọ mi.
All the endeavors of my children.
Agbára àṣeyọrí wọnú rẹ̀ lọ, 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 wọnú rẹ̀ lọ.
Power of success. Go into them. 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 Go into them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our
Àmín.
Fi ọwọ́ rẹ méjèèjì gba orí rẹ mú.
Lord. Hold on to your head with your two hands.
Wà kígbe.
You will shout.
Má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé orí mi o. Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbà bọ̀dé orí mi. Sọ bẹ́ẹ̀. Má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé o.
Má gbàbọ̀dé
Má gbà bọ̀dé orí mi o.
Má gbàbọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbàbọ̀dé orí mi.
Má gbà bọ̀dé orí mi.
Orí mi,
Má gbà bọ̀dé orí mi o.
mi gbọ́,
Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbà bọ̀dé orí mi. Ó yá sọ bẹ́ẹ̀.
Má gbàbọ̀dé orí mi.
Má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé o.
Má gbàbọ̀dé
Orí mi o. Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́.
Má gbàbọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbàbọ̀dé orí mi.
Má gbà bọ̀dé Wà wá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní ìwọ ayé mi o.
Say you my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
O ò ní dáhùn sí ìpè ikú òjijì.
You will not answer to the call of sudden death.
You my life.
Ìwọ ayé mi o.
Hear the word of the Lord.
Gbọ́rọ̀ Olúwa.
You will not answer the call of untimely death.
Ò ní dáhùn sí ikú òjijì.
Wà á tún gbàdúrà yẹn fáwọn ọmọ ẹ.
You will pray that prayer for your children.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my children, hear the word of the Lord.
Ẹ ò ní dáhùn sí ìpè ikú òjijì lóṣù yìí.
You will not answer the call of sudden death this month.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Ìwọ ayé mi o.
You, my life, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lóṣù kẹta yìí.
In the month of March, you will not answer unto the call of sudden death.
O ò ní dáhùn sí ìpè ikú òjijì. Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, you my life, hear the word of the Lord.
Bàbá mi o. Ìwọ ayé mi o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò ní dáhùn sí ìpè ikú òjijì.
You will not answer the call of sudden death.
Ìwọ ayé mi lóṣù kẹta yìí.
You my life, in the month of March, you will not answer the call of sudden death.
O ò ní dáhùn sí ìpè ikú òjijì. Ìwọ ayé àwọn ọmọ mi.
You, the life of my children, the life of my wife, hear the word of the Lord.
Ayé aya mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò ní dáhùn sí ìpè ikú òjijì.
You will not answer to the call of sudden death.
O ò ní dáhùn.
You won't answer.
Ìwọ aya mi.
You, my wife, you, my children, you, my life, you will not answer to the call of sudden death.
Ẹ̀yin ọmọ mi. Ìwọ ayé mi. Ẹ ní dáhùn sí ìpè ikú òjijì. Ẹ sọ fún un.
Tell it to him.
Gbọ́ àdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín rẹ bá pé mẹ́ta.
If your amen can be threefold, I prophesy in the name of the Lord.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa. Bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù kẹta yìí, àtiwọ́ àti ẹbí rẹ, ẹ ní dáhùn sí ìpè ikú òjijì.
As you journey in the month of March, both you and your family, you will not answer to the call of sudden death.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín ní orúkọ Jésù. Àdúrà wa kù mẹ́ta.
We have three prayers left.
Verse 26 yẹn.
And the verse 26.
Ó ní nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
It says, "For God shall be thy confidence,
Yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtimú.
and he shall keep thy foot from being taken.
Nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
For the Lord shall be thy confidence."
Ẹni tó bá ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ojú ò ní tì í láéláé.
Anyone who uses the Lord as his confidence, such person will not be put to shame.
Wàá kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wàá ní bàbá mi o.
Say, "My Father,
Olúwa, mo ti fi ọ́ ṣe ìgbẹ́kẹ̀lé mi.
Lord, I have made you my confidence in this month of March, throughout this year, and throughout my life, never allow me be put to shame."
Lóṣù kẹta yìí, jálẹ̀ ọdún yìí, àti jálẹ̀ ayé mi. Má jòjú ó tì mí. Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father,
Bàbá mi o.
Gbẹ́kẹ̀lé ayé
Olúwa, mo ti fi ọ́ ṣe ìgbẹ́kẹ̀lé mi.
Lord, I have made you as my
nínú oṣù
Lóṣù
confidence
yìí,
kẹta yìí, jálẹ̀
in the month of March,
nínú ọdún yìí, lálẹ́
ọdún yìí,
throughout this year,
ọdún ayé,
jálẹ̀ ayé mi.
throughout my life,
má jẹ́
Má jẹ́ kójú ó tì mí.
never allow me be
kó tì mí,
Má jẹ́ kójú ó tì mí.
put to shame. Never allow me be put to shame.
má jẹ́ kójú ó tì mí, má jẹ́
Má jẹ́ kójú ó tì mí.
Never allow me be put to
kójú
Ẹ sọ fún un.
shame.
ó yọ̀ mí, má
Tell it to God.
Ẹ sọ fún un.
Tell it to God.
jẹ́ káyé béèrè pé ibo
Má jẹ́ kójú ó tì mí.
Never allow me be put to shame
lọlọ́run mi wà.
Lórí gbogbo
Olúwa, má jẹ́
over all my
àdáwọ́lé mi.
kójú ó tì mí
Má jẹ́
endeavors.
lórí gbogbo
kójú ó tì mí.
Never allow me be put to shame.
àdáwọ́lé mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Yes.
Mo fi ọ́ ṣe
Yes.
gbọ́ àdúrà Jésù Olúwa wa.
ìgbẹ́kẹ̀lé mi, má jẹ́ kójú ó tì mí.
In Jesus' name, our Lord.
Àmín.
Ó parí ẹ̀, ó ní yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtimú.
And he shall keep thy foot from being taken.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, lóṣù kẹta yìí, ta ló ń ṣọ́ mi láti mú mi?
Lord, in the month of March, who is watching me to capture me?
Olúwa, má fi mi lé wọn lọ́wọ́.
Lord, do not hand me over to them.
Ta ló ń ṣọ́ àwọn ọmọ mi láti mú wọn?
Who is watching my children to capture them?
Má fi àwọn ọmọ mi lé wọn lọ́wọ́.
Never allow my children to fall into their hands.
Ó àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus,
Bàbá mi
Bàbá mi
my Father,
o, Olúwa, ní oṣù
mo wà
Lord, in the month of March, who is watching me to capture
kẹta yìí, ta ló ń ṣọ́ mi láti mú mi?
Olúwa má
me?
Má fi mi lé wọn lọ́wọ́.
Lord, do not let me fall into death.
Ta ló ń ṣọ́ àwọn ọmọ mi láti mú wọn?
Who is watching my children to capture?
Má fi àwọn ọmọ mi lé wọn lọ́wọ́.
Lord, do not let my children fall into death.
Ta ló ń ṣọ́ aya mi láti mú aya mi?
Who is watching my wife to capture?
Má fi aya mi lé wọn lọ́wọ́.
Do not allow my wife to fall into death.
Ẹ sọ fún un.
Tell it to God.
Má fi mi lé wọn lọ́wọ́ o.
Do not allow me fall into death.
Má fi mi lé wọn lọ́wọ́ o.
Never allow me fall into death.
Àwọn tó ń ṣọ́ mi láti mú mi, má fi mi lé wọn lọ́wọ́.
Those watching me to capture me, never allow me fall into death.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
má fi wọn lọ́wọ́.
In Jesus' name, our Lord.
Wà wá fi eléyìí parí rẹ̀.
You will end it with this.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Àwọn ìròyìn ayọ̀ tó yẹ kétí mi ti gbọ́ lóṣù kejì tí mi ò gbọ́.
all the good news I ought to have heard in the second month that I did not hear.
Lóṣù kẹta ẹ jẹ́ ń gbọ́ ìròyìn ayọ̀ náà.
In the third month, Lord, let me hear it."
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus,
Bàbá
Bàbá mi o.
my Father, all the good
Àwọn ìròyìn ayọ̀
tí mi ti
news
tó yẹ kí etí
retí
that my ear ought to
mi ti gbọ́
nínú
have heard
ní oṣù kejì
yìí,
in the second month that
tí etí mi ò gbọ́
ayérayé ní ṣé
I did not
ní
wọn ní
hear.
oṣù kẹta yìí.
In the third month,
Olúwa jẹ́
Olúwa jẹ́ kí etí mi ó gbọ́.
Lord, let me hear it.
Ó sọ̀rọ̀,
ìròyìn ayọ̀ tó yẹ
You did
ó
kétí mi ti
not speak up. You are not praying very well.
gbàdúrà yìí dáadáa. Ọlọ́run jẹ́ ń gbọ́ ìròyìn ayọ̀
nínú oṣù kejì
Lord, let me hear the good news
ní oṣù kẹta yìí.
wọnú oṣù kẹta lọ,
in the third month.
Jẹ́ ń gbọ́ ìròyìn ayọ̀
lórí ayé mi, lórí aya ọmọ mi, lórí
Let me hear the good news
lórí iṣẹ́ mi,
aya ọkọ, lórí
upon my work,
lórí aya mi,
àwọn
upon my wife, upon my children.
lórí àwọn ọmọ mi. Jẹ́ ń gba ìròyìn ayọ̀.
Let me hear the good news.
Olúwa ìròyìn
Ẹ sọ fún,
Tell it to God.
ayọ̀
ẹ sọ fún.
Tell it to God.
tétí mi ti retí nínú oṣù kejì tí mi ti gbọ́, jẹ́ n gbọ́ nínú oṣù kẹta yìí.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín.
A wá lọ ṣe ìsọmọ lórúkọ fún oṣù kẹta báyìí.
Now we want to do a naming ceremony for the third month.
Wàá gbé oṣù yẹn lọ́wọ́ rẹ pẹ̀lú ìgbàgbọ́.
You will carry the third month with faith.
Wàá wá bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀.
And you begin to prophesy.
Mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ.
I prophesy and decree.
Ìwọ oṣù kẹta yìí, oṣù àánú mi ló máa jẹ́.
You're the third month. You are my month of mercy.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́.
You are my month of assistance.
Oṣù tí mi ò ti ní ṣubú sínú ogun.
The month that I will not fall into battle.
Oṣù tí àṣẹ ìrọ̀rùn yóò ti ṣiṣẹ́ fún mi.
The month that the authority of it will work for me.
Oṣù tí mi ò ti ní sọkún lórí ọmọ.
The month that I will not weep over my children.
Oṣù tí mi ò ní sọkún lórí aya.
The month that I will not weep over my wife.
Ó àdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, I
Bàbá mi o, mo pàṣẹ,
Mo
decree and
mo sọ tẹ́lẹ̀
pàṣẹ fún ọ,
prophesy
sí oṣù kẹta yìí.
oṣù ìrànlọ́wọ́ mi nínú oṣù
into the third month that you shall be my month of joy.
Oṣù ayọ̀ mi ló máa jẹ́. Oṣù ògo
ojú rere
You shall be my month of new glory.
tuntun mi ló máa jẹ́. Oṣù àṣepé mi ló máa jẹ́.
You shall be my month of perfection.
Oṣù tí màá ti rí
oṣù ògo
The month I will obtain
àánú gbà.
nínú oṣù
mercy.
Nínú oṣù yìí, mi ò ní
In this month, I
rere
sọkún kíkorò.
will not weep bitterly.
àti lọ́wọ́ ọmọdé,
Nínú oṣù yìí, mi ò ní
In this month, I
lọ́wọ́ àgbà nínú
pàdánù ọmọ.
will not lose my children.
Nínú oṣù yìí, mi ò ní pàdánù aya.
In this month, I will not lose my wife.
Nínú oṣù yìí,
In this month,
nínú oṣù
ọ̀tá ò ní dá mi lóhùn Lóró.
The enemy shall not cause me trouble.
Gbogbo àdáwọ́lé mi á máa yọrí sí rere.
All my endeavors shall be successful.
Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé mi nínú oṣù yìí.
The Lord shall be my confidence in this month.
Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé mi lóṣù kẹta yìí.
The Lord shall be my confidence in the month of March.
Èmi ó máa rin ọ̀nà mi ní àìléwu.
I will walk in my way safely.
Èmi kì yóò fi ẹsẹ̀ kọ.
I will not stumble.
Nígbà tí èmi bá dùbúlẹ̀, èmi kì yóò bẹ̀rù.
And when I sleep, I will not be afraid.
Nítòótọ́, lóṣù kẹta yìí, èmi ó dùbúlẹ̀, oorun mi yóò sì dùn.
Truly, in this third month, I will sleep, and my sleep shall be sweet.
Èmi ò ní fòyà ẹ̀rù òjijì tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó bá dé.
I will not be afraid of sudden fear, nor the desolation of the wicked one when it cometh.
Nítorí Olúwa yóò ṣe ìgbẹ́kẹ̀lé mi, yóò pa ẹsẹ̀ mi mọ́ kúrò ní àtìmú.
For the Lord is my confidence. He will keep my foot from being taken.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbé ọwọ́ ọ̀tún rẹ sí àyà kó máa wí tẹ̀lé mi.
Place your right hand on your chest and say after me.
Ní oṣù kẹta yìí,
Ní oṣù kẹta yìí,
In the third month, when I will walk, I will walk in my way safely.
nígbà tí èmi bá ń rìn, èmi ó máa rin ọ̀nà mi lé àìléwu. Èmi kì yóò fi ẹsẹ̀ kọ.
I will not stumble.
Nígbà tí mo bá dùbúlẹ̀, èmi kì yóò bẹ̀rù.
And when I sleep, I will not be afraid.
Nítòótọ́, èmi ó dùbúlẹ̀, oorun mi yóò sì dùn.
Truly, I will lie down, and my sleep shall be sweet.
Èmi kì yóò fòyà ẹ̀rù òjijì tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó dé.
I will not be afraid of sudden fear, neither of the desolation of the wicked one when it cometh.
Nítorí Olúwa ni yóò máa ṣe ìgbẹ́kẹ̀lé mi, yóò pa ẹsẹ̀ mi mọ́ kúrò nínú àtìmú.
For the Lord is my confidence. He will keep my feet from being taken.
Àmín.
Amen.
Tẹ́wọ́ rẹ méjèèjì kó máa ṣe àmín.
Stretch forth your two hands and say amen.
Ọlọ́run ìgbẹ́kẹ̀lé wa, a gbé ọ ga, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ tá a rí láti wọnú oṣù kẹta.
The God of our confidence, we exalt you. We thank you for the grace obtained to go into the third month.
Jésù ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Jesus, the Son of God, accept our thanks.
Àmín Jésù.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ibi gbogbo tẹ́ ti ń gbóhùn mi, mo sọ tẹ́lẹ̀ sí ayé yín.
You, the children of God, for wherever you are hearing my decree,
Bí ẹ ti ń rìnrìn àjò yín lọ ní oṣù tuntun oṣù kẹta yìí,
as you journey in the month of March,
ẹ ò ní bọ́ sọ́wọ́ ewu.
you will not go into evil accidents.
Ṣàmì dáadáa, ẹ ò ní bọ́ sọ́wọ́ ewu.
Say amen. You will not go into disasters.
Amen.
Gbogbo ogun tí ọ̀tá tọ́jú pamọ́ dè ọ́ lóṣù kẹta yìí,
Every battle the enemy has kept down for you, let that battle
irú ogun bẹ́ẹ̀ kó padà sórí ọ̀tá náà.
Àmín Jésù.
go or come upon the enemy.
Ogun tó máa ń dé lójijì,
Battle that arises suddenly, storm that arises suddenly, tribulations and disaster that arises suddenly.
ìjì tó máa ń dé lójijì, ìdààmú àti wàhálà tó máa ń dé lójijì. Ìwọ tó ṣe àmì ńlá yìí, kò ní yálé rẹ̀.
You that can say this big amen, it shall not locate you.
Amen.
Ẹ̀rù òjijì, wàhálà òjijì, lórúkọ Jésù kò ní yá ọ̀dọ̀ àwọn ọmọ rẹ.
Sudden fear, sudden tribulations. In the name of Jesus, it shall not locate your children.
Ó ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ lóṣù yìí,
You've made the Lord your confidence this month, throughout this year, and throughout your life, you shall not be put to shame.
jálẹ̀ ọdún yìí àti jálẹ̀ ayé rẹ. Ojú ò ní tì ọ́. Ṣàmì, mo lójú ò ní tì ọ́.
I said you shall not be put to shame.
Ire gbogbo tó bá oṣù kẹta yìí sọ̀kalẹ̀,
Every blessing that comes with the month, in the name of
lórúkọ Olúwa ó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Jesus, it shall locate you.
Nínú ìdílé rẹ lóṣù kẹta yìí, kò ní sí àkọsílẹ̀ ìbànújẹ́ kankan.
In your family in the third month,
Àmín Jésù.
there shall be no record of sorrow, and so shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In
Àmín, àmín,
Àmín, àmín, àmín
Jesus' name, our Lord.
àmín ní orúkọ Jésù.
lórúkọ Jésù.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run,
May the grace of our Lord Jesus Christ, the love of God,
Àmín,
ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́
and the fellowship
àmín,
kó sọ̀kalẹ̀,
of the Holy Spirit should come down
àmín,
kó máa bá a gbé
and abide with us
àmín,
láti sìn lọ àti títí láéláé.
now and forever. Amen.
Àmín,
àmín, àmín,
Amen.
àmín,
Amen.
àmín lórúkọ Jésù.
àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Three, seven, hallelujah,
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 hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
hallelujah, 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 hallelujah. Happy new month. Ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send forth this prayer to our relative
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
for help in prayer. You can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church St. Peter's Blessed Parish, ní àdúrà yìí ti ń jáde
Our church is named the African Church and Peter Prince Parish,
ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
suited at number 30 Alagbigba Street, off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team,
Send forth your name at Yoruba Prayer Team.
tàbí kẹ́ lọ sí péjì wa Wákàtí Ìtúsílẹ̀.
Or go to our page type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ tó máa ṣàmì mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ.
Till next week, you that you have to say three amen. Good news shall roll in your home.